Ẹni ni ó ń dunnú pé nǹkan ṣẹlẹ̀ sí Mudiru.
Kí ló ṣẹlẹ̀ sí Mudiru?
Ká sọ pé àgbà dé bá Mudiru, ṣebí kan nu yín náà ló ju àdó sí Mudiru lápò. Sulaimon Farouk pípa ọmọ àlè, ọmọ olórí burúkú, ọmọ Fúlàní tí ń rìn wá láti Guinea, ṣèbóun ló mú àdó lójú sí Mudiru lápò, tó tún wọn kan náà ọmọọṣẹ́ kọ́ lọ fi áńkì kọ́ lọ fi pa Mudiru lójú.
Àbí?
Ìwọ wá ń sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mudiru torí pé wọ́n sọ̀rọ̀ kan nípa Islam ni. Kò ń ṣọ̀gá yín, olórí yín Sulaimon Farouk aládò ojú màálù 16, kò ń ṣòun ló lọ ju àdó kódẹ sí bàbá lápò. Àdèmà ìgbẹ̀yìn ayé olórí burúkú Sulaimon Farouk yẹn, ọlọ́pẹ́ bàbá Mudiru náà tó fira wọn lé ní káláwọn náà ṣe ájò tó bá jọmọ ìjẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń ṣáájò ìyẹn kan ò ní ju àdó sí yín lápò. Òun ni Kùránì ò lè dìfẹ́ǹdì ẹ̀ yẹn. Wọ́n ti bá yín gbé lárúbáwá yẹn sí, ẹ wá kà á.
Man of the year, man of the year.
Ṣé wàá bẹ man of the year tẹ́ ẹ bá ti kàkẹ́ bọ́lẹ̀ o, wọ́n ti bá yín gbé lárúbáwá sí o.
But ẹ ńgbà tẹ débi tẹ make claim pé nǹkan tẹ Arabic yẹn yàtọ̀ sí English, àti gbá Arabic síbẹ̀ kẹ́ ẹ ka, ẹ tún pa mic, ẹ tan mic, man of the year, ẹ tan mic yín o.
No, hello, ẹ kalẹ́.
Mo ń gbọ́ yín báyìí. Mo ní tí mo try àti sọ fún yín, màá kà l'Arabic bẹ́ẹ̀ mi ní bá yín túmọ̀ rẹ̀. Èmi ti mọ̀ túmọ̀ rẹ̀, mi nídìí kẹ̀kẹ́ mọ́. Mo rí pé àwọn tẹjọ ẹ fẹ́ sọ
Kò possible kẹ kò possible kẹ ka Arabic yẹn kẹ má túmọ̀ ẹ̀ bí Because ìgbà tẹ débi ẹ sọ pé nǹkan tá a gbé sókè yẹn, ìtumọ̀ yẹn yàtọ̀ sí Arabic yẹn.
mi nídìí ẹ̀. Irọ́, mi nídìí ẹ̀.
Àwọn èèyàn wà níbí tó ń wò yín náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, mo tútù sọ, mo tútù sọ.
Ah.
Èyí tí a bá lè sí kámẹ́rà gẹ̀ tú fún un lọ́wọ́ lọ́mi.
Lọ́ máa bá comment jà. Àwọn orí ẹ̀ ti kú. Àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Sulaimon Farouk ni bàbá wọn ló lọ ju Mudiru lápò, olórí burúkú pẹ̀lú kò dẹ̀ ó fẹ́ pa Mudiru fún wa.
Hello, ẹ kalẹ́.
Òun nìkan náà tí wàá ń bú Mudiru yẹn.
Hello, ẹ kalẹ́.
Sulaimon Farouk ò ní ṣoríire. Ẹgbẹ́ òsókè jman.
Hello, ẹ kalẹ́.
À ń gbọ́ yín.
Hello, ẹ kalẹ́.
Jman, à ń gbọ́ yín, network yín ni, à ń gbọ́ yín.
Ṣé Quran yẹn lẹ́ ń fẹ́ kí n kọ́kọ́ explain ni àbí Muslim?
Ẹ kà á kẹ́ tú, ẹ kà á kẹ́ tú yìí tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀.
Okay. Yas'alunaka madha yunfiqun. Qul ma anfaqtum min khairin falilwalidayn wal aqrabina wal yatama wal masakin wal masakin wa bani sabil wa ma taf'alu min khairin fa inna Allaha bihi alim. Ṣé rí verse yìí ẹ́? Ṣé ń gbọ́ mi?
Ẹ tú nǹkan tẹ kà ní sà, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kà yẹn, bá wa tú sà, ẹ ṣe.
Ó ní they ask thee what they shall spend.
Ẹ tú ní Yorùbá ni, bẹ́ẹ̀ ṣe kà á lárúbáwá tán yẹn, bá wa tú ní Yorùbá.
Ok, Yorùbá lẹ fẹ́ àbí? Hello?
Bàbá, ẹ sọ̀rọ̀, everybody ń gbọ́ yín. Assalamu alaikum.
Mo máa explain ní Yorùbá.
Ẹ tú bẹ́ẹ̀ ṣe kà á ní lárúbáwá, ẹ tú
Mo máa tún fún yín Yorùbá. Mo máa tún fún yín Yorùbá.
Ẹ yá ọyá bá ẹ bá
Ẹ sà
Mo dẹ̀
wa tú, ẹ bá wa
ẹ sà ẹ má wulẹ̀ béèrè ẹ.
máa explain ẹ̀ fún yín.
Mr. Afa Ibrahim yìí, ẹ jẹ́ kó ṣe tán, ẹ máa tú lọ díẹ̀.
Kílẹ̀
Bẹ́ẹ̀ ṣe kà á lárúbáwá yẹn, bá wa tú ní Yorùbá, ẹ ṣe, ó yá. J máa ṣe wà ń bẹ̀.
Mo wà pẹ̀lú yín.
Ẹ yẹ tú nǹkan tẹ kà á, fẹ́ mọ̀ túmọ̀ nǹkan tẹ kà á, ẹ jọ, torí gbogbo àwọn èèyàn ti ṣe àmì lọ, afẹ́ mọ̀ bíyá ẹ̀ ń gbàdọ̀, ẹ̀ ń sọ nǹkan tó dáa bẹ́ẹ̀ ń ṣe pé àwọn èèyàn mú pé Kùránì, àwọn èèyàn ti ṣe àmì lọ.
Ẹ ta ló ṣe àmì? Ta ló ṣe àmì?
Spíkà ni mo gbé fóònù sí mi bàbá wọn tó ń gbọ́ lárúbáwá yẹn kàn ṣe àmì náà, yá Allah, àmì àmì Allah bá wa mú wọlé àṣẹ àmì náà, wọ́n kàn ṣe àmì lọ ni.
Ẹ ṣe
So ẹ bá wa tú nǹkan tẹ kà ní Yorùbá, ẹ jọ. Ẹ ń ronú sí ni bàbá.
Wọ́n ń béèrè lọ́wọ́ Allah wípé kí làwọn máa ná sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ọba ń sọ fún wọn pé wọ́n bá
Níbo lọ ẹni sọ níbo nìyẹn wà ní nǹkan tẹ kà, ẹ má bínú.
Kí lẹ wí?
Nǹkan tẹ kà wọ́n sí, ibo ló wà ń bẹ̀ pé Allah kí la máa ná sójú ọ̀nà ẹ̀?
Wọ́n ní they ask thee what they shall spend. Wọ́n ń béèrè lọ́wọ́ Ànábì Muhammad wípé kí ni káwọn ná sójú ọ̀nà Ọlọ́run.
Sọ̀rọ̀
Ó ní sè Ọlọ́run á sọ fún Ànábì pé kó dá wọn lóhùn.
Níbo nìyẹn wà? Ló wà ibo ló wà nǹkan tẹ́ ń ka yẹn, ibo ló wà?
Ṣé súrà yìí kọ́ lẹ ń sọ pé ká tú fún yín ni?
Ẹni sọ, ṣé Kúránì mi wà lọ́dọ̀ yín ká lè mọ̀ àbí èyí tó wá táwa ń wò yìí?
Òun mò ń tú fún yín. Quran chapter 2 verse 216.
Nǹkan tẹ̀ ń
Àbóhùn kọ́.
Ókè, ó yẹ ká lọ bá kà tán, a máa tún kà ó yẹ ká lọ ẹgbẹ́ sókè.
They ask thee what they shall spend. Wọ́n ń béèrè lọ́wọ́ Ànábì Muhammad wípé kí ni káwọn ná. Ọlọ́run á sọ fún Ànábì Muhammad
Àfa, ẹ má bínú, ẹ ti ka Lárúbáwá yẹn tẹ́lẹ̀, ẹ má ka Gẹ̀ẹ́sì fún wa, ẹ jọ, ẹ kàn sọ ẹ sọ ní Yorùbá. Ẹ ti ka Lárúbáwá, ẹ kàn máa ka
Eléyìí tí mo sọ yìí ṣe Yorùbá ni.
Ẹ ti ń sọ English, they ask thee.
Kí n má sọ English ara lẹ́ fẹ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ ni, ẹ ti ka Lárúbáwá, ẹ dẹ̀ tún ní Yorùbá. Ẹ ṣe gbọ́ ẹ.
Wọ́n béèrè lọ́wọ́ Ànábì Muhammad, wọ́n béèrè lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń pé kí ni káwọn ná. Ṣé ń gbọ́ mi? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bá ṣe fẹ́ nìyẹn ṣe.
Ọlọ́run wa ń sọ fún Ànábì Muhammad wípé
Allah. Allah, Allah, ẹ má bínú, Allah, Allah, Allah.
Ṣé Allah àwọn tó ń ṣe bọ ní Arab country, kí ni wọ́n pọ̀ lọ́wọ́ wọn? Ẹ́
Bàbá a ní Kùránì Allah ló wà mẹ́kọ̀ọ́ bá wa lo Allah kẹ̀dẹ̀ máa tún nǹkan tẹ̀ ń tú lọ, ẹ má yẹ ká tún yà síbò mi. Allah sọ pé Allah sọ pé ẹ tú ẹ ṣe
Ẹ dá mi lóhùn nǹkan tí mo béèrè ẹ dá mi lóhùn nǹkan tí mo béèrè ẹ.
Nínú Kùránì Allah ló wà bẹ́ẹ̀ tẹ́ ẹ kàn
Bóyá ẹ máa gbọ́ nǹkan tí mo sọ, èmi ò tiẹ̀ sọ yẹn mọ́, mi ì tiẹ̀ sọ yẹn mọ́. Wọ́n ń béèrè lọ́wọ́ Ànábì Muhammad wípé kí ni káwọn ná sójú ọ̀nà, kí ni káwọn ná. Ọlọ́run á sọ fún Ànábì Muhammad pé kó máa dá lóhùn pé
Allah, Allah, J-man, Allah lẹ máa lò.
Allah, Allah, Allah wa sọ fún Ànábì Muhammad pé gbogbo nǹkan tó bá ti ní lágbára ní ti dáadáa nìkan ná, àwọn ẹbí wọn àti àwọn ọmọ òrukàn, àwọn tí ò ní. Ọlọ́run ṣáà sọ fún wọn pé gbogbo nǹkan tó bá da tí wọ́n bá ní, Ọlọ́run ọba ní pé òun lòun mọ gbogbo ẹ̀ àti gbogbo nǹkan tó bá ná. Wọ́n wá lọ fighting.
Allah, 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 ah.
Okay, fighting is ordained for you.
Ẹ̀yin lẹ ní kí ẹ̀yin lẹ ní kí wọ́n sọ Yorùbá. Ọlọ́run ní Yorùbá.
Ẹ̀yin
Ẹ̀yin lẹ ní Yorùbá ẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, já máa lo Allah yẹn.
Afa Ibrahim, Afa Ibrahim, ok, ìgbà tẹ bá ń ka Kùránì ní èdè Yorùbá, tẹ bá ti dé bí Muhammadu, kí lẹ máa pè Muhammadu lédè Yorùbá? Ẹ jẹ́ ẹ lọ ẹ lórí tẹ tó sọ̀rọ̀ náà, ẹ lórí yín náà, nǹkan tó kọ sínú ìwé yẹn, orúkọ kò ṣeé tú. Tẹ bá ti ń sọ gbẹ ní Yorùbá, bá débi orúkọ tó bá kọ síbẹ̀ náà lẹ máa lò náà. Kí ni Muhammadu Yorùbá? À ń sọ pé orúkọ kí ni Muhammadu lédè Yorùbá?
Muhammadu lédè Yorùbá, ó ní Yorùbá àná Muhammadu ní Yorùbá.
Kí ni Muhammadu lédè Yorùbá?
Ẹ jẹ́ ká lo Allah yẹn, ẹ jẹ́ ká lo Allah yẹn.
Ó yẹ máa lo Allah.
Kí ni Muhammadu lédè Yorùbá? Bàtà à ń sọ fún yín tẹ́ẹ̀dẹ̀ gbà.
Ẹ jẹ́ ká lo Allah.
Tẹ bá fẹ́ lo Allah lédè Yorùbá, Aláwù.
Ẹ jẹ́ ká lo Allah. Kí ni Ọbàtálá?
Aláwù.
Kí ni Ọbàtálá ní English? Kí ni Ọbàtálá ní English?
Ẹ̀hún, ìwọ kọ́kọ́ lọ máa oh what ẹ̀ ń ta ẹ̀ka máa bá sọ̀rọ̀, lọ máa ṣe tátàtà fún sálẹ̀. Ṣáà wá ti sọ fún yín pé Ọbàtálá ní English tó lórúkọ English. Nǹkan tá à ń sọ fún yín gangan tí orí yín ò pèsè gangan náà nìyẹn. Ẹ lè tú orúkọ sí èdè Allah àtàwọn tú sí Yorùbá, Aláwù. Muhammadu wọ́n fẹ́ pè lédè Yorùbá, Muhammadu, Muhammadu. Jesus wọ́n fẹ́ pè ní Yorùbá, Jésù, Jésù, Jésù. Ó lè tú. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Àfa Ibrahim, ẹ̀yin lè bá wọn gbé láti ibi tí àwọn dúró sí. Ẹ ṣé.
Ẹ àyà tí torí ọ̀tọ̀ ní àyà tẹ́mi ń wò lóyún kínní yìí, ọ̀tọ̀ ní tí àwọn ń kà.
Ẹ ṣé, inú mi, ẹ máa gbọ́ Àfa Ibrahim, inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Nǹkan tí mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ nìyẹn pé nǹkan tí wọ́n kọ́ ń kà látàárọ̀, àmọ́ ọlá pé wọ́n fẹ́ bèbí, wọ́n fẹ́ jà láṣẹ ní kẹ́lòmíì tẹ̀síwájú lọ. Ẹ̀yin ẹ bá wọn tún ẹ ṣé àwọn.
Eléyìí ní ọ̀tọ̀ no rárá, ẹ mọ̀ pé èmi kàn join mi mọ ibi tí ẹ ti ń bọ̀, mi dẹ̀ mọ ibi tí wọ́n dé. So in tẹ́mi in tí wọ́n
Ẹ jẹ́ ìṣàlàyé fún ẹ jẹ́ ìṣàlàyé kẹ́lẹ́ máa bẹ̀rẹ̀ lọ lẹ́ni tó bá dé. À ń sọ pé gbogbo Muslim ní bandit, gbogbo Muslim lápàyàn, wọn ní Boko Haram. Àwa fi Kùránì síta, a fi báàkì ẹ̀. So Kùránì yẹn lélẹ̀, ẹ bá wa kà, ẹ ṣe.
Pé Muslim ní bandit, Muslim ní Boko Haram abisa.
Àwọn Muslim ló ń pààyàn, àwọn alìsùn náà, àwọn Sálàfí, àwọn wàbíyà, àwọn ni wọ́n ń pààyàn káàkiri, ni wọ́n ń jí ọmọ gbé.
Àwọn ni wọ́n
Àwọn Rashidi Olúwo, àwọn Sulaimon Farouk, Mọ́mọ́ Ọ̀fà, àwọn
àwọn
Súrà yẹn ẹ
amúbíyá kẹ́ẹ̀tì sọ.
ẹ jẹ́ ẹ jẹ́ n parí ẹ̀ fún yín.
Ok, náà bá fún àyẹ̀ ti dé Ok, ó yẹ ó yá.
Ẹ jẹ́ n parí ẹ̀ fún yín. Ní kẹ́ máa mú mi wálẹ̀. Ṣé rí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lèmi á máa sọ. Tẹ́ bá fẹ́ kí n lo Allah, màá lo Allah. Tẹ́ bá fẹ́ ká lo Muhammadu, màá lo Muhammadu. Ẹ ti gbọ́.
Dákẹ́ fún yín, ó yẹ tẹ̀síwájú lọ, Mr. J. Mr. J, ó yẹ ká Quran tẹ̀ ń ka, ẹ tẹ̀síwájú. Allah ní kẹ́ máa lò, ẹ ṣe, ó yá.
Gbọ́ mi báyìí ṣá.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, bàbá.
Hello.
À ń gbọ́ yín, ẹ kà á lọ, à ń gbọ́ yín. Fún Ibrahim, ẹ lè gbóhùn sókè, ó dà pé nẹ́tíwọ̀kì Mr. J ò dáa.
Ok, ẹhẹn. Ẹni Ẹni mùsùlùmí ni kásàkó lákòótán pé mùsùlùmí ló ń ba nǹkan jẹ́ àti bandit àti Boko Haram,
Tẹ̀síwájú.
Mùsùlùmí ló ń dayé rú.
Pé mùsùlùmí ló ń da ayé rú, àbí ṣé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn sà?
Bẹ́ẹ̀ ni, ẹ continue.
Ẹ̀hẹn, ẹ wá ní ihun tí ẹ fi sọ nǹkan tí ẹ sọ yìí, mi ò ṣe àyà Quran tẹ mú sókè ṣóun ni ó bá kí pé mùsùlùmí ni ó ń ẹ má bínú ìbéèrè yẹn o.
Ẹ da Ẹ bẹ́ẹ̀ ni, ó dàbẹ̀ ṣe béèrè, ó dàbẹ̀ ṣe béèrè. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ pé ẹ̀hún náà mo fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ṣe sọ pé sọ fún pé Muslim ní bandit, àwọn lálùsùn náà wọn ni wàbí yàtọ̀ ń pààyàn.
Wípé ṣé àyà tẹ wá àyà tẹ wá mú sókè yìí.
Àwa mọ̀ wọn àyà ìjáde láti Quran 2:216, Quran 9:29, Quran 9:5, Quran 8:12, Quran 4:47:4. Àmọ́ wọn àyà ìjáde pé nǹkan tí àwọn tó ń pààyàn tí wọ́n lónìí. Ẹ tẹ̀síwájú, ẹ ṣe.
Mùsùlùmí kọ́ ni bandit o. Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, tá a bá ń sọ̀rọ̀ nípa níbi tí níbo ni àkọ́kọ́ náà tí màá kọ́kọ́ sọ pé ẹ̀sìn tá à ń sọ pé ẹ̀sìn Islam yìí gangan, níbo ló ti wá? Ṣé ẹ rí, kò sí ẹ̀sìn tó wà láyé yìí tí ò ní ọ̀tá tiẹ̀. Mo lè sọ kinní kan fún yín sà wípé nínú àwọn ọ̀tá Islam, ṣé ẹ mọ̀ pé nínú hadith sá
Fábùráyé, ẹ yìí máa ṣe wáàsí, ẹ máa ṣe wáàsí tẹ bá ṣe tán. Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú nǹkan tá à ń ṣe náà. Ẹ ṣe sá.
Ẹ̀sìn lọ́ta, ó yẹ ẹ continue, ẹ ṣe.
Pé kí n má sọ̀rọ̀ mi lọ mọ́.
No, a ní kẹ́ kọ́kọ́ bá ká yanjú nǹkan tí Kùránì yẹn, kẹ́ bá wa kà á ná. Tẹ bá ti ṣe tán, ẹ ṣe wá ṣàlàyé bọ́tà ṣe ṣẹlẹ̀ nínú Islam.
Ok, àyà Quran yìí lè kí n kọ́kọ́ tú eléyìí ná.
Bẹ́ẹ̀ni, ká fi yanjú pé Muslim ní Boko Haram, àwọn alùsùn náà, àwọn Sálàfí, àwọn wàbíyà, àwọn ló ń pààyàn, àwọn olúwo, àwọn amúbíyá, àwọn Sulaimon Farouk, Ìmọ̀ọ́nì Ẹlẹ́yà, Sàràfà ẹlẹ́nu wíwọ́, tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo tẹ wá ń sọ yìí, ẹ̀ ń bú èbú nítorí Ọlọ́run.
Ààbò èbú mi ìbú yín náà ẹ pé mo kàn ṣàlàyé.
Ẹ wo Gbogbo àwọn tẹ̀ ń bú yẹn, gbogbo àwọn àáfàá wa ni.
Ìbú wọn, mo ṣàlàyé nǹkan tí Kùránì sọ kọ́ wọn ni. Ẹ jẹ́ ká ka Kùránì fún bàbá, ẹ ṣe.
Kí ni Àwọn wo lẹ́lẹ́nu wíwọ́? Àyà Quran ó ní bismillahir rahmanir rahim.
Fàdí Dr. Fàdí tó máa ń sọ pé Arab level, irọ́ lásán. Ó yẹ bá wa kà lọ, ẹ ṣe.
Wọ́n ní kùtìbà alaykum likitalu wa huwa kurratun lakum wa haza an takrahum shay'an wa huwa khairan lakum wa asa an tuhibu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamuna.
Ó fọ́ ní bàjẹ́, you know, like àyà yẹn. Kẹ́mi kan bá yín rẹ́rìn.
Comedy ni àyà yèmí gan rẹ́rìn-ín bí.
Kẹ́mi kan bá yín rẹ́rìn. Àwọn tí ò gbọ́ Lárúbáwá ò nǹkan tó ń lọ, àwọn tá a mọ bó ṣe ń lọ rèé.
Funny. Àyà yẹn funny gan.
Ṣé ẹ rí i, ẹni tí ó bá orin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́.
Bẹ́ẹ̀ni, ó yẹ ìyẹn bá wa kọ́ ẹ̀kọ́ pẹ̀lú ohùn, ẹ̀kọ́ pẹ̀lú ohùn tó dùn, ẹ̀kọ́ pẹ̀lú ohùn tó dùn.
Kùránì Yorùbá mistake wà ń bẹ̀, English mistake
Ṣe bàbá ẹ̀ka
Olówó Èkó, olówó Èkó,
wà ń bẹ̀.
pé yóò bá sí ẹ̀kọ́ ká pẹ̀lú ohùn tó dùn tí yín ẹjọ́ bàbá.
Ntẹ́ Ntẹ́ ẹ gbà lérò kọ́ ni
olówó Èkó, aláàtí di kọríkọrí.
Ntẹ́ ẹ gbà lérò.
Àbẹ́ẹ̀rí
Ah!
Àfọ Ibrahim jápa. Ah,
Àáfà ti jábọ́ o.
báwo la Nẹ́tíwọ́ọ̀kì ẹ bá wò nẹ́tíwọ́ọ̀kì mi.
Àáfàá ní ìtumọ̀ ẹ̀ ni ìtumọ̀ ẹ̀ ló bá wọn lẹ́rù.
Ah, ah, àfọ àgùdọ̀ sá lọ. Wọ́n ní ah, ah, hey, ó lágbára o.
Next birthday mi, Allah ni màá pè kó wá kọrí mẹ́.
Olówó Èkó, ẹ jẹ́ fún mi náà láyè láti sọ̀rọ̀ díẹ̀.
Allah 30
Àáfà káyà, àáfà wa bú sẹ́rìn.
Olówó Èkó, ẹ jẹ́ fún mi láyè láti sọ̀rọ̀ díẹ̀ jọ tó Ọlọ́run.
Ẹ mo bẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Mo rò pé àwọn èèyàn tó wà nísàlẹ̀, mo rò bí gbogbo wa là ń rí báyìí. Àáfà káyà, àáfà jẹ́ bú sẹ́rìn pé ẹ̀ torí àyà yìí comedy ni ṣe get. Allah náà máa ń ṣe comedy o, ẹlẹ́fẹ̀ẹ́ ni o. Ah, so funny. Àáfà ti jápa. Ó yẹ gbóhùn sókè, Mr. Lawal Gbénga.
Ms baba, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, àdúrà yóò gbà. Ẹ tún bọ́ ìdùkọ̀ jù báyìí lọ. Mo kí gbogbo àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́, Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Ìfàmọ́ Geography àti Ṣékì Ọ̀yàn àti gbogbo wọn ni mo kí dáadáa.
Ṣe this is my first time tí máa ráyè wọlé sọ́dọ̀ yín bí. Àti bí ọdún 3 ni mo ti máa ń gbọ́ program yín, ó dẹ̀ máa ń dùn mọ́ mi gan. Ẹ rí, ẹ là mí lójú gan. Mo dẹ̀ ti dúpẹ́ pé tọ̀, èmi náà ti padà, mo ti dọmọ aládé. Mo ti fi nǹkan tó ń jẹ́ Allahu Akbar, ànábì kìíní kan, mo ti Ọlọ́run ti ní kí n yọ kúrò ní ayé mi. Ṣé rí, ẹ máa wo gbogbo àwọn tẹ́ ẹ̀ ń gbé wọlé, àwọn kan wà tẹ́ pé wọn tiẹ̀ mọ́ ń pa mùsùlùmí rárá.
Ẹ kú oríire, ẹ kúrò nínú ẹ ti kúrò nínú òkùnkùn, ẹ ti padà sínú mọ́lẹ̀, ẹ kú oríire.
Bẹ́ẹ̀ ni, mo ti padà sínú ìmọ́lẹ̀, thank you.
Congratulations, congratulations, congratulations.
Mo ti padà sínú ìmọ́lẹ̀, mo ti kúrò ní òkùnkùn.
Bàbá, ẹ ṣe, ẹ máa wá bá wa ṣiṣẹ́ kan, ẹ máa yọ orúkọ yín làwà, ẹ máa yí padà sórúkọ Yorùbá. Ìdí ni pé ṣeé ṣe kò lè ṣeé ṣe bàbá kò lè ó ṣeé ṣe, ó ṣeé ṣe.
Ó wù mí kí n yọ àṣẹ ráwọn tán fún mi ní ọ̀làwà ní ayé wọn ò ní dáa.
Ìdí ni pé torí tó bá dìgbà sẹ́ńsọ̀, àwọn ẹrú yẹn yìí máa ń rí abípọ̀ wọn pọ̀, wọn ò dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló ti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn yìí, àmọ́ wọ́n yìí lórúkọ Lárúbáwá Ẹ bá wa ṣe.
Bẹ́ẹ̀ ni, ó dà pé mi máa padà fi máa padà fi Ifádàrè síwájú ẹ̀, Ifádàrè gangan. Àwọn wèrè náà padà ṣì ń jẹ́lé fún mi, Ifádàrè gangan ló wà níwájú orúkọ mi. Ifádàrè Olúwágbémiga ẹ ọ̀nà ọ̀nàlà olúwa wájú orúkọ àwọn náà padà wá fi wèrè yìí síwájú ẹ̀ fún mi. Èmi ni máa padà yọkò fara máa mọ́ mi máa yọkò, kódà máa yọkò lórúkọ àwọn ọmọ mi lágbọ́rọ̀ Ọlọ́run. So mo fi àsìkò yìí wá dúpẹ́ lọ́wọ́ yín ni, torí àti pé this first time tí máa bá MS bàbá sọ̀rọ̀ àti gbogbo ẹ̀yin ìjọmọ́. So inú mi dùn gan. Thank you very much.
Ẹ ṣe, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin tẹ́ wà nú ẹgbẹ́ òkùnkùn lẹ máa bọ́ta ń bẹ̀ pátápátá, ẹgbẹ́ òkùnkùn Islam. So mẹ́rin Afa Ibrahim ti dé padà, wọ́n ní network àwọn ni. Ẹgbẹ́ òsókè Afa Ibrahim. Afa Ibrahim ṣé wà ń bẹ̀? MSL bá wa ṣí máìkì Afa Ibrahim, ẹ bá wa send máìkì sí wọn. Afa Ibrahim ṣé wọ́n sí bẹ́ẹ̀ ni? Ọmọ global, ọmọ global, ẹ lè gbóhùn sókè, ọmọ global.
Naam, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ṣé MS bàbá ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú, ẹ gbóhùn sókè.
Nípa àyà tí ẹ̀ ń tírìtì ẹ̀, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Wàláì, èmi ò ní parọ́ fún yín. Èyí tẹ̀ ń ṣe yìí kò tọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, ẹ jẹ́ ká mọ̀ bí ó tó àbí kò tó, ẹ bá wa kà kẹ́yìn dẹ̀ bá wa tú bàbá ọmọ global ṣẹ gbọ́.
Because ẹ̀sìn
Ẹ ka Kùránì yẹn tẹ bá wa tú ká wá pé ah àṣà wà parọ́ fáwọn èèyàn, àṣà ilẹ̀ ń sòótọ́, ẹ bá wa kẹtù bàbá.
Alukur'ani jẹ́ yé wa nínú àyà tẹ̀ mú wáyé. Ó sì pé báyà àwọn Mùsùlùmí ní bandit. Ṣé ń gbọ́ mi?
Ẹ bàbá ẹ kà á kẹtù náà global.
Islam is not a bandit. Ẹ try láti understand me.
Àfa àfa ẹ kà á kẹtù náà, ẹ wá mọ̀ bí Ẹ kọ́kọ́ tu náà, ẹ ka Kùránì kẹtù, ẹ má ti wá sí fún wa àfa.
Àyà yìí ó ní sábàbù nùzúlì rẹ̀. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn ń gbọ́ wa, ṣé ń gbọ́ mi?
Àfa ṣé mo pé bẹ́ẹ̀ ṣe lè mọ́ àwọn èèyàn wọnú Islam lélẹ̀, tẹ bá ka Kùránì yẹn, tẹ bá tu fún wọn pẹ̀lú ọgbọ́n àtòyè tí yín, ṣe wọn kọ́ máa gba Islam. Ẹ̀yin ẹ tú bó ṣe wà ń bẹ̀, à ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi? Ẹ wá farabalẹ̀ ká.
Ok, ó yá, ẹ ṣe.
Ṣé ẹ rí àyà yìí? Ẹni tí ó bá mọ nítorí àyà yẹn ṣàdédé ṣẹlẹ̀ tó bá ṣe àwọn kẹ̀kẹ́ tó ṣẹlẹ̀ ní sábàbù nùzúlì ní pé ìdí tí Olúwa mi fi sọ àyà yẹn kalẹ̀ ní. Tẹ́ bá ní kẹ́ ẹ tú lógeere, ibi kẹ́ ẹ kàn tú lógeere, èyí ó tutù kùtù. Wọ́n ní ẹgbẹ́ rẹ fẹ́ni tó mọ ẹran kun, ẹni tó bá mọ nǹkan ṣe lèyìn máa ń gbè kan fún. Wọ́n ṣe pé bá kàn tú Kùránì lógeere, á wá fi tó àwọn èèyàn jẹ irọ́.
Ẹ ọmọ global, ọmọ global, ọmọ global, ìtàn yẹn la ṣe wá rí pé bẹ́ẹ̀ ṣe ọmọ global, ọmọ global, ọmọ global, bẹ́ẹ̀ ṣe wá dé nsìn, àwa fẹ́ fi gbogbo ẹ̀ lé yín lọ́wọ́ pé Kùránì yìí o, ẹ kà á, ẹ tú, kẹ́ tún fi bá wa ṣe wáàsí.
Kùránì ní ẹ̀kọ́ àti ìmọ̀ ìjìnlẹ̀ nípa rẹ̀ ni. Now,
Gbogbo táìmù tẹ́ bá fẹ́ a máa fún yín, ẹ bá wa ka Kùránì kẹ́ tú. Ẹ ṣé bàbá. Ẹni tí yóò mọ orin kan ní ká gbé fún, ẹni tó mọ ẹni lẹ́ni ká gbé fún.
ó ní ẹ̀ ń gbọ́ mi àbí?
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín bàbá, ẹ ṣé.
A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir rahmanir rahim. Àwa ìsọ kú lọ́dọ̀ ẹni èso ẹni ìgbé ẹni ẹ̀kọ́.
Ah ah, ẹ má bínú, ẹ má bínú, ẹ ní sùúrù.
La'natullahi alayhi ibi dandan ọlọ́pàá máa bá.
Ẹ̀hún ọmọ global, ọmọ global, ṣé wà ń bẹ̀?
Mo ń gbọ́, mo ń gbọ́ yín.
Èṣù bàbá dáadáa, ẹni ire, ẹni ìdùnnú, olóríire, ọláàlú ọláńróyè ni Allah Muhammadu lẹni ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni ríbúkú, ẹni òfò.
Ta ni?
So tẹ bá fẹ́ ka Kùránì, ẹ lè lo ṣàìtàn.
Ẹ lọ́jọ́ ẹ lọ àbá yìí. Ta ni àlá ẹ kéèyàn tó lè máa sọ pé ìkankan báyìí mo fẹ́ bí kíní kan ṣe ń gbọ́ mi.
No, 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 ẹ lè lo ṣàìtánì, ẹ má lo èṣù, ẹ má lo èṣù, ẹ lo ṣàìtánì. Ẹ má lo èṣù, ṣẹ gbọ́, ẹ lo ṣàìtàn.
Tó yẹ yín, ẹ má lo èṣù rárá rárá rárá. Tẹ bá fẹ́ tẹ̀síwájú, ó yá, ẹ ṣe.
Ẹ̀fọ́ ni o.
Ẹ ṣàtúnṣe. Ẹ lo ṣàìtọ́n, ṣàìtọ́nì, ṣètọ́nì, ẹ lò bẹ́ẹ̀ bá ṣe fẹ́ bọ̀, ẹ má lo èṣù, ẹ jọ̀ọ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Pàṣàkí ọ̀run, ọba tí ó kẹ́ mùsùlùmí àti kèfèrí láyé, ọba tó já sí pé
Allah ò kì í ṣe Àjọkẹ́ ayé, kò kí ń ṣàṣàkẹ́ ọ̀run sà.
yóò tẹ̀lé yọ sáwọn gẹ́gẹ́ níjọ́ gbé dàlẹ̀ kìyàmà. So ó ní kútìbà alaykumul kitab nam ẹ ah èmi wà sọ wípé àsàkí ọ̀run ni tẹ́ bá fẹ́ gbọ́.
Ayì máa débẹ̀ yẹn, ẹ kọ́kọ́ tú eléyìí náà, a máa débẹ̀. Allah kì í ṣe àṣàkẹ́, kò dẹ̀ ń ṣàjọkẹ́. Ẹ kọ́kọ́ tú kínní náà, máa padà síbẹ̀. Ẹ tẹ̀síwájú.
Ẹ mọ́ sọ báwọn mọ́, ms baba.
Àṣàkẹ́ kọ́.
Ẹ mọ́ sọ báwọn mọ́, ẹ kàn fi ọ̀rọ̀ tí ẹ fi ń ṣe àwọn
Allah kì í ṣe àjọkẹ́ àtàṣàkẹ́.
Àgbékẹ́ ni.
Ẹ̀ka báyìí tábàdì ka ilé ìtàn, máa gbé pátí àjáde.
èèyàn lọ ni.
Allah kì í ṣe Àjọkẹ́, kò ń ṣàṣàkẹ́sẹ́. Orúkọ lẹ wa ni, àwa la ní kò gbọ́dọ̀ lágbáwá.
Irọ́ ni.
Àti gbọ́, àti gbọ́ lẹ́nu yín, kò kí ń ṣe Àjọkẹ́, kò kí ń ṣe kankan. Yorùbá lẹni kọ́kà.
So ẹ̀ka Kùránì, ẹ̀yin dákẹ́, ẹ̀yin ò mọ̀ kan ti yín, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Kùránì tẹ́ ẹ̀ ń túlẹ̀ kan.
Wọn mọ kankan báwọn, irọ́.
Ọmọ global, ó yẹ ẹ̀ka Kùránì.
So Alukurani ọkọ wa báwọn tó ní ẹhẹ́n, ó
Ẹ jẹ́ wọn
Ọmọ global ẹ̀ka.
ní ẹ jẹ́ kọ́kọ́ fi ohun Alukurani kà á fún yín kẹ́ ẹ bá tún kẹ́ ẹ bá lè gbọ́.
Gbogbo Yorùbá tẹ fẹ́ ẹjọ́.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́?
Ó yẹ tẹ̀síwájú, ẹ ṣé bàbá.
Ó ní a'udhu billahi minash shaytanir rajim, kutiba alaykumul qitalu. Mò ń bọ̀ wá, ẹ farabalẹ̀. Èmi ò sẹ́rí ẹ̀sìn tèmi ni, èmi sì máa gbé ẹ̀sìn tèmi lárugẹ. Ẹ̀hẹ́, so ohun tó wà bẹ́ẹ̀ nù, màá sì explain everything, màá tún wá mú sábàbù nùzúlì, nǹkan tí ó fà tí àyà yẹn fi sọ̀kalẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bá wa fi ara nísàlẹ̀ ṣe.
Ibi tẹ́yìn tú lọ yẹn kọ́lẹ̀ kẹ́ ẹ tú lọ tó ẹ pé lóòótọ́ ni pé ẹ fẹ́ correct àwọn èèyàn.
Bismillahi rahmani rahim. Ẹ tẹ̀síwájú, àfọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Náà ọmọ kan bá ń lọ.
بسم الله الرحمن
Wọ́n bá rí bàbá náà tó ń lọ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́.
Ìjọ ànábì wa Muhammad
Ẹ gbogbo tẹ̀ ń ṣe, èmi náà ti get pé
Bàbá yẹn bàbá ẹ̀
ó wá rìn lọ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́, àsọfẹ́ lọ bá ìyálà ìyá wa Àìsà sùn ní lọ́mọdún 9.
ẹ fẹ́ Ẹ kàn fẹ́ mọ bí sẹ́fẹ̀ẹ́ ni.
Allah, ẹ̀yin lẹ gbẹ́fẹ̀ wá náà o.
Ẹ̀hẹ́.
Kò dá ó yá, ẹ tẹ̀síwájú àfà, ẹ tẹ̀síwájú.
So ohun tá à ń pè ní ẹ̀sìn kò ṣe nǹkan tá a máa mú ṣeré. A Ọlọ́run ọbọ̀ ọ̀dá wa sáyé lásán pé kákan máa wá ṣeré, kákan máa wá ṣe ranù.
Má bínú, ẹ má ó yẹ tẹ̀síwájú. A lè má jà àfà àbẹ́ ṣe ṣeré, àwa náà bá yín ṣeré díẹ̀ ní. Ẹ tẹ̀síwájú. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ kì í ṣọ̀tá wa, ọmọ ìyá ni wá.
Ẹ̀hẹ́n. Ó ní kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ah, ms baba ìbánisí sọ wípé wàláì làzim ẹ kàn fẹ́ máa fi ọgbọ́n orí yín lásán, ẹ fẹ́ máa fi sàwọn lọ́nà.
Akọbí akọbí, ẹjọ ẹhùn, ẹ jẹ́ ká imagine pé ọmọ global ọmọ global ẹni sùúrù,
Al-Qur'ani kutiba alaykumul qitalu.
ọmọ global, ọmọ global ẹni sùúrù.
Kutiba alaykumul qitalu. Àkọ́kọ́ ni pé explanation tó wà bẹ́ẹ̀ ni pé
Ọmọ global ẹni sùúrù. Global, gbogbo ilé, ẹ má bínú, ẹ má bínú, gbogbo ilé, mo bẹ̀ yín. Ẹ jẹ́ ká imagine pé ọmọ global, pé wọ́n wà nínú studio. Ẹni nǹkan kí nǹkan tẹ́ bá fi kọ, ẹ fi kọ orin fún wọn pẹ̀lú ohun wọn yìí, wọn ò lo auto tune. Ẹ wo bí wọ́n ṣe lè lọ fà nínú orin. Tẹ́ bá ti ṣe tán lórí bíbá, ẹ lè tún lọ ro nǹkan orin tẹ́ bá fẹ́ kọ. Ẹ wo ohun yín, ohun tẹ́ ní tọ́lọ́run fún yín, tí ẹ lọ bẹ̀bẹ̀ fún, ẹ lọ kọ. Òun la fi jẹ́ pé àwa Yorùbá fún wa ní ẹ̀bùn tó pọ̀. Nǹkan tó pọ̀ wọn ìlú mi, wọ́n ṣe lọ ń fowó kọ́ ni. Àwọn ẹlòmíì máa ṣe lọ studio, wọn á lọ máa bẹ̀ àwọn èèyàn pé wọ́n fẹ́ kọ́ bó ṣe ń kọrin. Ẹ wo ohun tẹ́yìn ní, kẹ́ wá lò fún ara yín, bí ewì lẹ fi ń ké, bí orin lẹ fi ń kọ, bí ẹ̀ ń ṣeré orí ìtàgé. Ẹ wo bẹ ṣe máa lọ fúnra yín, yàtọ̀ sí àṣà aláṣà tẹ́ wá fi ń gbéga, tó jẹ́ pé kò sí báyìí lè ṣe tó, wọn lè welcome yín ní Saudi, wọn lè ṣí kàbà fún yín kẹ́ wọlé. Ẹ wo bàbá ìkọlọ́n bá wa fọ̀run kẹ́ bàbá Mudir, bàbá Àjàdí Bello. Bí bàbá yẹn ṣe gbé, bọ́ ṣe gbé Islam ga tó, mi ò rò bóyá wọ́n ṣílẹ̀kùn kàbá fún bàbá yẹn.
Àbọ̀wọ̀ ẹ̀ o.
Mi ò rò bóyá ọba Saudi tiẹ̀ welcome bàbá yẹn rí, yàtọ̀ sólúwo lórí burúkú táwọn ọmọ lárúbáwá ẹrú kan táwọn yẹn kàn ṣílẹ̀kùn yàrá kan tí wọ́n jọ ń ṣe promo ńbẹ, tó ń sọ ẹ̀yin Lárúbáwá, tí ìkan bá tú Lárúbáwá yẹn tó ń tanra ẹ̀.
Bóyá wọ́n dó díẹ̀ bẹ́ẹ̀ ni.
Tẹ́ ń gbọ́ mi?
Náà àwọn ẹ̀mẹ́ tiẹ̀ máa ní sọ àwọn yẹn, àwọn arẹ́jì ọkàn lọ ṣe.
Ms
So à ń sọ fún yín pé ẹ lè fi ohùn yín, ẹ lè fi ṣe ìwúlò fún ara yín àti fún orílẹ̀ àti fún orúkọ wa tẹ bá jẹ́ ọmọ Yorùbá.
Ms baba.
So ẹ tẹ̀síwájú, Ibn Global, ẹ tẹ̀síwájú, ẹ ṣe, ẹ má bínú.
Ó ní kútìbà alaykumul qitalu. Kútìbà alaykumul qitalu. Àkọ́kọ́ ni pé kó tó di pé ń tu àyà yìí, mo fẹ́ kí n mú ìdí tó fà tí àyà yìí fi sọ̀kalẹ̀, ìwáṣẹ̀ wá tu, so that ẹ máa fi lè understand mi, ẹ máa mọ nǹkan tí Olúwa mi gbà lérò lérí ẹ̀.
Má jẹjọ́ rẹ̀ ọ̀pọ̀ àpè ọ́ sí wàásù múdi wa.
Ẹ no Ibn Global bẹ́ẹ̀ máa ṣe lélẹ̀, ẹ máa kọ́kọ́ kà á náà.
Irọ́ á tu náà.
Ẹ bá ti kà á tán, ẹ ṣẹ̀ máa wá múdi wa ṣẹ̀gẹ́. Àwa náà máa ń ṣe bẹ́ẹ̀, àmọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ kọ́kọ́ kà á kẹ́tù. Ẹ bá ti tu, ẹ ṣẹ̀ wá mú.
And besides, Olówó Èkó, bọ́n ṣe ka kinní yẹn, kutiba alaykum liqitalu, bọ́n ṣe máa fi tu náà nìyẹn, àwọn èèyàn á lè understand nǹkan tí wọ́n kà, ṣe understand, á lè make sense, because ẹ ò lè ka kinní pẹ̀lú kutiba alaykum liqitalu, kẹ wá fẹ́ tu, kẹ wá máa tú pẹ̀lú kutiba alaykum liqitalu, ṣe understand? So ẹ tú, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ká yẹn ní kẹ́ ṣe tú.
Ó yá. Ó ní kútìbà alaykumul qitalu, a fi ogun jihad lé yín lórí, bí ó ti lè jẹ́ pé ẹ kò fẹ́ràn rẹ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi? Ó ní kútìbà alaykumul qitalu, a fi ogun jihad a fi lé yín lórí, bó ti ṣe pé ẹ̀yin gan fúnra yín ẹ fẹ́ràn rẹ̀.
Ibn Global, ẹ má bínú, jihad yẹn ò yọ àwọn èèyàn wa, ẹ sọ ní Yorùbá. Ibn Global, jihad yẹn àwọn èèyàn wa ò gbọ́ ìtumọ̀ ẹ̀. Ẹ sọ fún wọn ní Yorùbá, kí ni jihad yẹn? Ẹ jọ, a fẹ́ kó yé àwọn èèyàn wa la ṣe ń kà á lédè Yorùbá o. So ẹ tó bá fẹ́ sọ
Jihad ni pé ìjagun sójú ọ̀nà Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ẹ sọ wọ́n ní kó máa jà fún Allah.
Lójú ọ̀nà Allah.
Ẹ tún kà kẹ́ tú.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ṣé ń gbọ́ mi?
Báyẹn kọ́ Ẹ mọ̀ pé àwọn àgbọ̀ Lárúbáwá, àwọn èèyàn wa tí wọn ò gbọ́ la fẹ́ kẹ́ tú fún wọn. Ṣẹ gbọ́ bàbá, ẹ má bínú.
Ẹ wá fa, ṣé gbọ́ mi? Ẹ nídìí láti farabalẹ̀ fún mi so that màá sí kí ni màá tọwọ́ bọ everything. Ẹ̀hẹ́n. Ó ní a ti fi ogun jihad, a ti fi lé yín lórí, that means pé a ti fi
Ẹ má bínú, ẹ ṣàlàyé ìjà, kọ́ máa jà, ìjà ló ń jẹ́ bẹ́ẹ̀ kọ́ àwọn èèyàn wa ò gbọ́ wọn ọmọ tó mọ jihad.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìjà náà ni. Ẹ̀hẹ́n. A ti fi ogun jihad lé yín lórí, tí wọ́n a ti fi ogun ìjà sójú ọ̀nà Ọlọ́run, ẹ gbọ́ mi, lé yín lórí.
Allah. Allah. Allah, Allah.
Ẹ̀hẹ́. Ọlọ́run ọba tó dá mi tó dẹ̀ yín náà, sọ ọba Allah ni.
Ms Allah, ẹ ṣàlàyé fún wọn.
Allah ò kí ń ṣe Ọlọ́run. Ibùnú Allah, Yorùbá ẹ̀ ní Allahu.
Allah bò ní òsì ṣe Ọlọ́run? Ẹ farabalẹ̀.
Ẹ for the last for the last time, tẹ bá fẹ́ enjoy conversation, abẹ́kẹ́ ṣe wá sí yẹn, Aláwù tàbí Allah ní kẹ́ ẹ lò.
Ọlọ́run ni èmi sì máa mú wá fún yín pé Ọlọ́run ọba ni tẹ́ ẹ bá
Èmi mo mú tù yín kẹ́ ẹ lè gbọ́ instruction. Ẹ má lo Ọlọ́run. Ọlọ́run Olódùmarè ò sọ̀rọ̀ nù Quran. A lè bá yín gbé jáde ń sìn pé ẹ jẹ́ kí n tiẹ̀ gbé wá gan.
A ti fi lé yín lórí. Ṣé ẹ̀ ń gbọ́ mi báwọn? Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ tẹ̀ fẹ́ràn rẹ̀.
Mọ̀ mi ò èmi ò ń fẹ́ kí wọ́n interject yín. Ẹ̀yin náà ẹ lo Allah. Ẹ lo Allah ká lè gbádùn yín.
Ọ̀dà, mo ti gbọ́. A ti fi ogun jihadi lé yín lórí, bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin gan fúnra yín ẹ̀ fẹ́ràn rẹ̀.
Túmọ̀ jihad yẹn. Ẹ túmọ̀
Ẹ̀hẹ́n.
Ká má bàa wa kó sí yín lẹ́nu la ní kẹ́ sọ Yorùbá náà.
jihad yẹn.
Allah ti ní kí wọ́n máa jà. Ẹ sọ kó yé àwọn èèyàn náà. Ah, ẹ má ká ẹ lè gbádùn káà náà ẹ sọ Yorùbá so a nílè kó sí yín lẹ́nu mọ́ àfa àṣẹgbọ́.
Ìjà sójú ọ̀nà Allah ò very easy, àwọn èèyàn understand.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, àní kó sí yín lẹ́nu.
Naam, mo ti gbọ́ yín.
Allah. Allah.